Ojúmọ́ èèyàn wa, ètò ẹ̀kọ́ yìí yóò dá lórí if else statement nínú Python. Kí la ń pè ní if else statement àti pé báwo la ṣe lè lo if else statement? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ ṣe jẹ́, if jẹ́ conditional expression. Conditional means pé ó máa ń fún wa ní àǹfààní láti wo nǹkan pé à, ṣé kíní ṣe báyìí ni, ṣé kíní ṣe kò ṣe báyìí ni. Bẹ́ẹ̀ ni nǹkan tó máa ń lo if else statement nìyẹn. Ẹ lè mọ̀ pé mo ti lo àwọn nǹkan báyìí nínú àwọn ètò ẹ̀kọ́ wa tó kọjá, ṣùgbọ́n mi ò ṣàlàyé nǹkan tí ó jẹ́ gangan. So ètò lesson ní máa jẹ́ lórí bá ṣe lè lo if else statement àti bí wọ́n ṣe ń lò nínú Python. Now, ṣé rí if yẹn, ó máa ń wò pé ṣé nǹkan báyìí ṣé òótọ́ ni, tí ó bá ti jẹ́ òótọ́, ṣe nǹkan báyìí. Tó bá jẹ́ pé òótọ́ ni, ṣe nǹkan báyìí. Òun la máa ń fi if àti else statement ṣe nínú Python. Ẹ jẹ́ ká fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n wò ó bóyá bá wo ọjọ́ orí èèyàn. Ká ní pé ẹ mọ̀ pé àsìkò ọdún tó máa tẹ̀lé nísìnyí la máa dìbò, gẹ́gẹ́ la máa dìbò fún, a máa dìbò ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà níbí báyìí. Ẹ mọ̀ pé dẹ̀rẹ̀, tí a bá dẹ̀ fẹ́ dìbò ní Nàìjíríà nísìnyí, tí ọjọ́ orí ò bá tó ọmọ ọdún 18, ò lè dìbò. A lè kọ program láti wo nǹkan báyìí. Tí ọjọ́ orí ò bá ti tó báyìí, okay, o lè dìbò. Tí ọjọ́ orí ẹ bá tó báyìí, o lè ṣe kíni, o lè dìbò. Ẹ jẹ́ ká wo nǹkan tí mò ń sọ níbí báyìí. Àkọ́kọ́ náà, ó yẹ ká kọ́kọ́ béèrè, ká béèrè iye ọmọ ọdún èèyàn. So iye ọmọ ọdún èèyàn ló máa wò ní Python máa wò tó máa fi wá, tó máa fi make a decision àbí tó máa fi sọ pé nǹkan báyìí lòun fẹ́ ṣe o, nǹkan báyìí ni òun fẹ́ ṣe. Àkọ́kọ́ náà, ká ní pé ọjọ́ orí àbí ọjọ́ orí. Ẹ jẹ́ ká declare variable tá ń pè ní ọjọ́ orí. Ọjọ́ orí. Mo fẹ́ fi eléyìí ṣe ọjọ́ orí. Nínú ọjọ́ orí ẹ, ká ní ọjọ́ orí wa jẹ́ ọjọ́ orí ẹ jẹ́ kí ó jẹ́ pé nǹkan tó jẹ́ pé a máa fi sí fúnra wa ni, tó ṣe pé nǹkan tí ó jẹ́ pé a máa kọ. So ó máa jẹ́ int input àbí, tí mo sọ fún yín bá ṣàlàyé láti ẹ̀ tẹ́lẹ̀, fi ọjọ́ orí rẹ síbí yìí. Now, nǹkan láti kọ yìí nísìnyí, a máa wá béèrè fún lọ́wọ́ Python pé ṣé ohun tí nǹkan ẹni yìí, àkọ́kọ́ náà, program yẹn máa béèrè pé kí ni ọjọ́ orí ẹ̀. Tó bá ti béèrè ọjọ́ orí ẹ̀, tó bá ti tẹ ọjọ́ orí ẹ̀ síbẹ̀, so a wá wò ó pé ṣé ọjọ́ orí yìí ṣe ọmọ ọdún 18 ni àbí kò ṣe ọmọ ọdún 18. So ló máa wá fi wá wò bóyá nǹkan báyìí ni kó ṣe àbí nǹkan báyìí ni kò yẹ kó ṣe. Okay, tá bá ní okay, so a máa lo if nísìnyí. Tó bá jẹ́, òun là ń pè ní if. Tó bá jẹ́ pé ọjọ́ orí, nípa ọjọ́ orí ẹ̀ ó jẹ́ 18, àti ọmọ ọdún 18. Tó bá jẹ́ pé ọjọ́ orí ẹ̀ jẹ́ báyìí, kí ló fẹ́ ṣe? Okay, kí ni mo fẹ́ ṣe nígbà yẹn sì? Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ dìbò, àbí? Okay, so a fẹ́ ṣe pé ó lọ sọ pé print, nǹkan tó wà fún wọn sí ojú àwòrán ni pé, kí ló fẹ́ ṣe? O lè di ìbò. O lè di ìbò. Ṣùgbọ́n tí ọjọ́ orí ò bá ṣe nǹkan báyìí, kí ló fẹ́ ṣe kí ni? A ń pé o lè kí ni? O lè dìbò. So máa ṣe ìwọ la máa lo else statement. So else nísìnyí, ó rí pé block of code under if yìí ni ó máa wà, so that a lè fún ní èsì tí o fẹ́. Tó bá fi under if yìí, èsì tó máa fún ẹ ní, ó máa fún ẹ ní error àbí kó fún ẹ ní èsì tí ó jẹ́ pé ìwọ gan ò ní lè, ó máa fún ẹ ní bí semantic error. So else, tí ọjọ́ orí ò bá ń ṣe ọdún 18, kí ni mo fẹ́ ṣe? Okay, ó yẹ kó ṣe kí ni? Kó fi hàn sójú àwòrán wa pé kí ni? Lórí pé ká, ọmọ kékeré ni ẹ́, o lè dìbò.
O lè ṣe kí ni? O ò lè dìbò. So ẹ jẹ́ ká run program yẹn, ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì wa. Àmọ́ tí wọ́n run ẹ̀ nísìnyí, òun ló run ní ìsàlẹ̀ yìí. So nǹkan tí mo tó máa bẹ̀rẹ̀ pé máa kọ́kọ́ wò, tá bá fi ọjọ́ orí wa síbí báyìí, tó bá jẹ́ pé ọmọ ọdún 18 ni wá, ó máa fún wa ní, tó bá jẹ́ pé ọmọ ọdún 18 ló fi sí báyìí, ó máa fún wa ní, eléyìí ló máa lè, nǹkan tó máa print sójú terminal eléyìí, eléyìí ló máa ṣàfihàn ẹ̀ fún yín pé o lè dìbò tó ń pé ọmọ ọdún 18 ni ẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ ọdún 18 ni ẹ́, ó máa fún ẹ ní pé ọmọ kékeré ni ẹ́ o, o ò lè dìbò. Ẹ jẹ́ ká wo nǹkan tí à ń sọ níbí báyìí nísìnyí. Ká ní mo tẹ 17 síbí, nǹkan tó máa fún wa, ọmọ kékeré ni ẹ́, o ò lè dìbò. Ẹ jẹ́ kí n tún tún run again, kí n fi nǹkan kan wá tẹ 18, kí n fi tẹ̀ sí ibí báyìí, kí n wo bóyá ó máa fún mi ní bóyá pé mo lè dìbò àbí mi ò lè dìbò. So ká ní pé mo ní kí ọmọ ọdún 18 ni mí, ẹ jẹ́ kí n run ẹ̀ nísìnyí. Kí ló máa fún mi? Ó máa fún mi ní pé mo ṣe kí ni? Mo lè ṣe kí ni? Mo lè dé. Ó ní ọjọ́ orí rẹ, invalid for integer with base 10 and users. Kí ló ń sọ níbí báyìí nísìnyí? Bí mo ṣe tẹ nǹkan nìyẹn, ẹ jẹ́ kí n tún run. So ká ní pé ọmọ ọdún mi jẹ́ kí ni? Ó jẹ́ 18. Ó ṣe mọ́. So wọ́n ní sáré pé mo mọ̀ nǹkan tó ń stress back fi ọjọ́ orí ẹ, okay, ọmọ kékeré ni ẹ́. Nǹkan tí mo tẹ̀ yìí báyìí ni mo tẹ 18 àti and yìí. Kíní yìí, òun ló fa error tó fún mi. Torí nọ́mbà tí nǹkan tí mo gbọ́dọ̀ tẹ̀ sí bíbá sínú nǹkan Python ló gbọ́dọ̀ jẹ́ 18 tó jẹ́ nọ́mbà. Tí bá ti tẹ nǹkan tó yàtọ̀ síbẹ̀, ó máa fún mi ní error yìí ní Python máa fún mi. So nípa ìdìbò nìyẹn, nípa bá ṣe ń lo if àti else statement nìyẹn. Ṣùgbọ́n program yìí ó ní kíní kan ní bámú. Ipa tó dẹ̀ wà níbẹ̀ ni pé tó bá, okay, tó bá jẹ́ pé mo ju ọmọ ọdún 18 lọ, ó yẹ kí n lè dìbò náà. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ náà ni. Àbí tó bá jẹ́ pé mo kéré sí ọmọ ọdún 18, ìyẹn a ti fix yẹn, o lè dìbò. Ṣùgbọ́n tó bá jẹ́ pé, but tó bá wà nígbà tí bá fi ọmọ ọdún 19 sí ibí báyìí, program yìí ò ní, ó máa fún mi ní error. Torí nǹkan tí mo sọ níbí báyìí nísìnyí ni pé ọ̀tọ̀ ni nǹkan tí mo béèrè fún. So nǹkan tá a máa lò nísìnyí náà la máa lo assignment operator ní la máa lò. So a lè fi greater than àbí equals to sí ibí báyìí. Kí ni à ń pè ní greater than àbí equals to? Pé tí ọmọ ọdún yẹn tí ó bá ju 18 lọ àbí tó jẹ́ 18, ó lè ṣe kí ni? Ó lè dìbò. Ṣùgbọ́n tí ò bá ti ń ṣe nǹkan báyìí, tó bá dẹ̀ ti ṣe báyìí pé ó kéré sí, kò sí nǹkan mìíràn yàtọ̀ náà, ó máa pé ó kéré sí 18, so ó ṣe kí ni? Ọmọ kékeré yẹn ó lè ṣe kí ni? Ó lè dìbò. So a ti fix problem yẹn. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé kò ṣe pé, kò ṣe ọ̀rọ̀ méjì la máa, kò ṣe nǹkan méjì ni a fẹ́ wo èsì ẹ̀. Kí ni mò ń sọ níbí báyìí? Ká jẹ́ pé nísìnyí pé ó ní à ń wò bóyá èèyàn lè gba oúnjẹ àbí kò lè gba oúnjẹ ní bóyá ní sùkúù. À ń wò pé bóyá pé wọ́n ní oúnjẹ tó máa ń fún àwọn tó jẹ́ pé ìwọ tó bá ti jẹ́ pé ìwọ ó ní àwọn set àwọn èèyàn tó máa ń fún ní oúnjẹ, ó lè ní àwọn míì tá ní fún ní oúnjẹ. So nǹkan bẹ́ẹ̀ nísìnyí, condition tó máa, nǹkan tí if yẹn máa take máa pọ̀, condition tó máa béèrè máa pọ̀ lọ́wọ́ wa. A lè ní pé tí ó bá ní pé ìwọ tó orúkọ ẹ bá ti bẹ̀rẹ̀ láti, bóyá tó bá orúkọ ẹ bẹ̀rẹ̀ láti A dé, tó bá ti bẹ̀rẹ̀ láti A, o lè ṣe kí ni? O lè gbó oúnjẹ. Ìwọ tó orúkọ ẹ bá bẹ̀rẹ̀ láti B, o lè ṣe kí ni? O lè gbó oúnjẹ, oúnjẹ báyìí ló máa gbà. Ìwọ tó orúkọ ẹ bá bẹ̀rẹ̀ láti C, oúnjẹ báyìí ló máa gbà. Ìwọ tó orúkọ ẹ bá bẹ̀rẹ̀ láti D, oúnjẹ báyìí ló máa gbà. So àwọn nǹkan báyìí báyìí báyìí, báwo la ṣe ń lò wọ́n ní inú Python? Irú àwọn nǹkan bẹ́ẹ̀, nǹkan condition tó ń béèrè lọ́wọ́ wa ó ju condition méjì lọ.
Ó pọ̀. So nǹkan bẹ́ẹ̀ yẹn ó sì ní bá ṣe máa ṣe òun náà nínú Python. So òun ni mo fẹ́ fi hàn wá ní ibi báyìí nísìnyí. Ẹ jẹ́ ká jọ wò papọ̀. So nǹkan tí mo kàn fẹ́ fi nǹkan hàn yín báyìí. Ká ní pé okay, fi ọdún ọjọ́ orí ẹ̀ síbí báyìí. Mo ti tẹ, ó ti mú 18 yẹn jáde fún mi báyìí náà. Torí mo ti tẹ 18 tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ jẹ́ kí n quickly ní kí n fi, kó má dàbí pé mo tún ṣe mistake bẹ́ẹ̀. Mo ti fi 18 síbẹ̀ nísìnyí. Kí n wo nǹkan tí Python máa fún mi gẹ́gẹ́ bí èsì. So mo ti tẹ 18 nísìnyí. So ó yẹ kó lè ṣe kíni, kó lè fún mi ní pé à, ó lè ṣe kíni, ó lè dìbò gẹ́gẹ́ bí èsì wa. So nǹkan tí mò ń sọ lọ, kí n ká ní pé okay, mo sọ nígbà yìí. Kí n tẹ nǹkan tí 18 and invalid literal for instance with base 10 18 and ká ní pé mo ṣe mistake ní kíní yẹn. So ẹ jẹ́ kí n tún tún tẹ̀. Mo fẹ́ hàn kí n wá dàbí pé nǹkan tí mo ṣe kò yéra wa, àbí kó jẹ́ pé mo kàn ṣe abracadabra, mo ṣe magic ní báyìí. Kò sí magic nínú programming. Ó yẹ kó lè fún mi ní èsì tí mo fẹ́. So ó béèrè ọmọ ọdún mi, ẹ jẹ́ kí n tẹ 18 síbẹ̀, àbí 18 ni mo tẹ̀, ẹ jẹ́ kí n wá ṣe kíni, kí n enter, kí n nǹkan tó máa fún mi. So nísìnyí ó lè di kíni, ó lè dìbò ló fún mi báyìí. Now nǹkan tí mo sọ nísìnyí ni pé, ẹ jẹ́ kí n fi ní yẹn, kí n fi hàn yín. Ká ní pé okay, mo ń pé fi, ká ní mo béèrè pé orúkọ, ká ní orúkọ lélẹ̀. Wọ́n ní fi orúkọ rẹ síbí. Fi orúkọ rẹ síbí yìí. Ká jẹ́ pé ó láwọn orúkọ kan tó ní pé tá bá fi sí, nǹkan báyìí ló yẹ kó fún wa. Tí ó bá fi lè sí, nǹkan báyìí ló yẹ ṣe kíni, ló yẹ kó fún wa. Ká ní mo máa ní nǹkan ìgbà yẹn màá lo nǹkan tó ń pè ní elif. Máa ń pè ní Python máa ń pè ní elif. So kí ni mo sọ níbẹ̀? Ká ní mo ní okay, if tó bá jẹ́ pé orúkọ rẹ, tó bá jẹ́ pé orúkọ jẹ́, ká jẹ́ pé orúkọ jẹ́, ká ní mo ní orúkọ jẹ́ Sabi. Kí ló máa ṣe? Ẹ kí ló máa ṣe kí ni? Mo lè ní print, ẹ fi àṣìhàn pé okay, ẹ jẹ́ kí n kúkú print orúkọ yẹn. Mo lè ní pé orúkọ, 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 ó lè gba oúnjẹ. Àkọ́kọ́ nìyẹn. Now tó bá fẹ́ ṣe ní pé okay, mo ti fẹ́ wò pé a tún fẹ́ wo orúkọ ẹlòmíì náà pé ká ní pé àwọn mẹ́ta tó bá ti jẹ́ orúkọ báyìí la máa fún lóúnjẹ. Ìwọ tó bá ti ń jẹ́ orúkọ yẹn, a lè fún ẹ ní oúnjẹ. Ká tún wò nǹkan míì. Ká ní pé okay, so mo wá lè sọ pé elif, elif. So bá ti ń lo condition tó jẹ́ pé ó ju méjì lọ, elif ló máa lò láàárín wọn. Mo lè ní ká ní pé elif jẹ́ orúkọ, orúkọ ó jẹ́, ká ní ó jẹ́, ká ní mo kàn lo, ẹ jẹ́ kí n lo, okay, ẹ jẹ́ kí n lo Gbẹ̀mù. So ẹ jẹ́ kí n lo Gbẹ̀mù. So mo lè ní ká ní pé orúkọ ẹ ó jẹ́ kí ni, ó jẹ́ Gbẹ̀mù nísìnyí. Kí ló fẹ́ ṣe? So okay, ká ní pé eléyìí náà tún lè ṣe kíni, tó bá ti jẹ́ orúkọ báyìí, ó lè ṣe kíni, ó lè gba oúnjẹ. Mo lè ní print, àbí? Ẹ jẹ́ kí n ṣe kíni, print formatted string, àbí kíni, okay, orúkọ tẹ́ni bá síbẹ̀, Gbẹ̀mù. So ká close ẹ̀, Gbẹ̀mù ó lè gba oúnjẹ. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹlẹ́kẹta ní pé torúkọ náà bá tún jẹ́ èèyàn kan báyìí náà sì, ó sì lè gba oúnjẹ. So máa ṣe pé kíni, mo tún lè lo, mo lè lo if statement bẹ́ẹ̀ yẹn náà. So màá rí pé so tí wàá ṣe pé okay, elif o, tí orúkọ rẹ Orúkọ tó bá jẹ́, tó bá jẹ́ pé Adé lórúkọ rẹ̀, Adé lórúkọ ẹ̀, kí ni fẹ́ ṣe? Ká ní pé ó ṣe kí ni, ó tún lè ṣe kí ni, ó lè gba oúnjẹ. Print, so a ní pé kí ni, a máa tẹ string orúkọ tó bá fi síbẹ̀ tí ń jẹ́ orúkọ, so orúkọ, wọ́n wí pé kí ni, ó lè gba oúnjẹ. So orúkọ lè gba oúnjẹ. So tí eléyìí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí orúkọ ò bá jẹ́ Sabi, tí ò jẹ́ Gbẹ̀mú, tí ò dẹ̀ jẹ́ Adé. Ok, níbí báyìí mistake wà níbí báyìí. So a bá wo code wa níbí báyìí, elif ni, kò ń ṣe elif. So mistake tí a ṣe níbí báyìí nìyẹn. So ká ní pé orúkọ ń ṣe, orúkọ ò jẹ́ Sabi, orúkọ ò jẹ́ Gbẹ̀mú, orúkọ ò sì jẹ́ Adé, wàá ṣe kí ni? Print pé orúkọ yìí o lè ṣe kí ni, o lè gba oúnjẹ. So àwọn orúkọ mẹ́ta yìí nìkan ló lè gba oúnjẹ. So then a máa sọ pé tó bá ní pé mẹ́ta yìí o kò ń ṣe òótọ́ o, kò jẹ́ o, orúkọ ò jẹ́ Sabi o, orúkọ ò jẹ́ Gbẹ̀mú, orúkọ ò jẹ́ Adé o, nǹkan báyìí ni kò ṣe kí ni, a lè sọ pé okay o, else àbí else. Àwa lè print pé print, kí la máa ṣe, kí ni, o lè ṣe kí ni, o lè gba oúnjẹ. So nǹkan báyìí. So ẹ ká run ní kíni, ká wo nǹkan tó máa fún wa. So ká wo tí èsì tó máa fún wa. Ẹ mọ̀ pé nǹkan tá a ṣe níbí báyìí nísìnyí náà, a tún lè lo another logical operator. Mo lè sọ pé if orúkọ equals to Sabi and orúkọ equals to equals to Gbẹ̀mú and orúkọ equals to equals to Adé, ṣe nǹkan báyìí. Then wọ́n á lè ní pé else, tí nǹkan tó bá jẹ́ àwọn mẹ́ta yẹn, mo lè lo nípa eléyìí ni kò ṣe. Ẹ jẹ́ nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ terminal wa nísìnyí. Ṣùgbọ́n a ní nǹkan if else statement yìí, a tún lè lò pẹ̀lú for loop, ká wò ó pẹ̀lú for pa. Tí a bá loop through kíní, ṣé nǹkan báyìí ló máa fún wa list item. Tí nǹkan báyìí báyìí ò bá jẹ́ bẹ́ẹ̀, so báyìí ni a ṣe kíní, báyìí la ṣe fẹ́ ṣe. So a máa wo nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú bá ṣe lè loop ẹ̀ pẹ̀lú for statement. Tó bá ti kọ́ wa ní for statement, a ti kọ́ wa ní while statement. Àwa ṣe ètò iṣẹ́ kíláàsì kan tá ń pè ní lórí calculator. Àwa build calculator tó jẹ́ pé ó máa sọ fún wa pé tá bá tẹ plus yẹ kó lè fún wa ní pé o fi nọ́mbà méjì, o ṣírò papọ̀ mọ́ra wọn. Tó bá jẹ́ times, multiply nọ́mbà méjì mọ́ra wọn. A máa wo yẹn iṣẹ́ nínú kíláàsì yẹn. Iṣẹ́ ńlá kan sì tó ń bọ̀ tá a ti máa ṣe nípa bá ṣe lè lo ẹ̀rọ ATM wa. A máa ṣe iṣẹ́ yẹn, máa jẹ́ iṣẹ́ bí assignment ló máa jẹ́ fún wa. Ṣùgbọ́n tá bá ti dé nínú, so tá bá ti parí if else statement yìí, èyí tó máa tẹ̀lé náà ni máa pè ní list data type. So a ti parí gbogbo àwọn nǹkan tó jẹ́ pé a lè fi data type, tá lè fi list, tá lè fi ṣe wọ́n gẹ́gẹ́ bí for, while àti if else statement. So nǹkan tó ń fẹ́ jẹ́ kí a kọ́kọ́ mọ̀ ní ká tó bẹ̀rẹ̀, ká tó continue ètò wa lórí data type. So nǹkan tí mo sọ náà nìyẹn, jẹ́ kí n kó sókè. Ó ní, ó ń béèrè nísìnyí pé ó yá, fi orúkọ rẹ sí ibi báyìí. So fi orúkọ rẹ síbí yìí. So ká ní pé mo tẹ orúkọ, ká ní mo tẹ Sabi fún orúkọ mi. So ó yẹ kó jẹ́ kí ni, ó máa ní Sabi ò lè gba oúnjẹ. Mo sọ níbẹ̀ ó ní integer. Oh, okay, ó ti yé mi. Mistake tí mo ṣe níbí báyìí nísìnyí pé mo lo integer yẹn báyìí, pé integer kọ́ la dẹ̀ máa lò níbí báyìí. A lè ever lo integer torí integer number ló máa ń deal pẹ̀lú. So mistake tí mo ṣe ní àti mò ń program àkọ́kọ́, lákọ̀ọ́kọ́ yẹn, mo rántí yọ integer yìí. So pé ọ̀rọ̀ tá bá ń sọ̀rọ̀ orúkọ, a lè lo integer torí integer number la máa ń lò fún, a lè lò fún ọ̀rọ̀ orúkọ. So mo ṣe kí ni, mo sì yọ yẹn kúrò ńbẹ̀ nísìnyí. Ẹ jẹ́ ká tó wá tún run, ká wo nǹkan tó máa fún wa gẹ́gẹ́ bí èsì nínú program yìí. Nígbà tí yẹn run lọ́wọ́ tán, so ẹ jẹ́ ká wo nǹkan tó jẹ́ pé a tún lè lò mọ́ while loop ní báyìí. A lè lò mọ́ while loop. While loop, ẹ kí n kọ orúkọ rẹ̀ síbí báyìí. So ká ní mo fi Sabi síbí.
Orúkọ rẹ̀ síbi ká nǹkan tó máa fún wa. Ẹni pé fún wa ní Sabi, o lè gba oúnjẹ. So the same thing náà ni tó bá lò fún àwọn pé tó bá fi Gbẹ̀mú náà sí máa pé Gbẹ̀mú, o lè gbé oúnjẹ, Adé, Adé, o lè gbé oúnjẹ. Ṣùgbọ́n tí bá ti lo nǹkan tó yàtọ̀ sí àwọn orúkọ tó wà níbí báyìí, eléyìí tó wà nísàlẹ̀ yìí ló máa fún gẹ́gẹ́ bí èsì, máa ní o ò lè gba oúnjẹ. Ẹ jẹ́ kí n wo yẹn, mo lè kàn lè lo orúkọ kan tí bá lo orúkọ kan tó ń jẹ́ pé kò ń ṣe orúkọ mi jẹ́ Sabi, kò jẹ́ Gbẹ̀mú. So kí n wo nǹkan tí ó máa fún mi. Ká ní orúkọ tí mo lò níbí báyìí, mo lo orúkọ tí mo lò níbí, mo lo Bíọ́lá. Mo lo Bíọ́lá. So Bíọ́lá, màá lo Bíọ́lá. So jẹ́ kí n wo nǹkan tó máa fún mi níbí báyìí. So yẹ kó lè fún mi wípé o ò lè gba oúnjẹ gẹ́gẹ́ bí èsì ní inú, ó fẹ́ pé o ò lè gba oúnjẹ torí program máa wí pé, ah, ṣé orúkọ tó fi sí ibí báyìí ṣé Sabi ni? Kò ṣe Sabi. A tún wò pé ṣé Gbẹ̀mú ni? Kò ṣe Gbẹ̀mú. A tún wò pé ṣé Adé ni? Kò ṣe Adé. So tó kò bá ti jẹ́ nǹkan nínú mẹ́ta yìí, ó máa wá sí ìsàlẹ̀, ó máa print o ò lè gba oúnjẹ. So ẹ jẹ́ ká wá wo bá ṣe lo while loop náà mọ́ kíní yìí. A lè lo while loop náà, kò sí nǹkan tó yàtọ̀ níbẹ̀ náà. A lè lo while àti f mọ́, while àti if mọ́ra wọn. Nínú ẹ̀mú ká ti ṣe while loop, while loop ó máa ń béèrè, ó máa tún máa béèrè lọ́wọ́ wa ni. Ṣé rí pa if àti tí mo lo input tí mo lo while yẹn, ó kàn máa béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ni. Tó bá yẹ ti dáhùn béèrè yẹn tó lẹ́ẹ̀kan, ó máa fún mi ní answer lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ máa terminate. But while mo máa continue máa béèrè lọ́wọ́ mi pé until tí bá gba answer náà. So mo lè ṣe pé while true, kò sí yàtọ̀ láàrin pé mo ní while true pé tí nǹkan condition yìí tó tí mo fẹ́ kọ yìí tó bá ti jẹ́ òótọ́. So mo wá lè ṣe kí ni message. Mo lè pé okay, mo lè ní pé ká ní ká tún lo ọjọ́ orí ìdìbò yẹn. Ká ní ọjọ́ orí, mo ní is equals to int àbí input, mo ní yá kí ni fi ọjọ́ orí rẹ síbí yìí. Now ohun tí mò ń béèrè ni pé, tí mò ń sọ nígbà yìí ni pé, ah, fi ọjọ́ orí ẹ síbí báyìí o. Okay. A máa lo if else statement yẹn nígbà nísìnyí. So ohun Python máa wò pé, ó máa wo nǹkan tó wà níbí báyìí pé ṣé kíní yìí ṣé òótọ́ ni? Okay, òótọ́ ṣì ni wá ní, ah, ó ṣe máa béèrè ọjọ́ orí ẹ̀, ah, fi ọjọ́ orí ẹ̀ síbí, 18, fi ọjọ́ orí ẹ̀ síbí tó máa béèrè 18. So a máa wá sọ fún Python pé a máa ṣe wá lo if yẹn ni a máa ní pé pa tí ọjọ́ orí ẹ̀ bá jẹ́ báyìí, báyìí ni kó ṣe. Tí ò bá jẹ́ báyìí, báyìí ni kó ṣe. So máa ní pé okay, if tó bá jẹ́ pé ọjọ́ orí rẹ̀, tó bá ní pé ọjọ́ orí ó jẹ́, ká ní pé ó jẹ́, ó ju àbí ó jẹ́ 18. So kí la fẹ́ ṣe? A ní, okay, a lè ní, a lè sọ pé okay, a lè ní tó bá ti pé ọjọ́ orí ẹ̀ jẹ́ 18, pé o lè ṣe kí ni, o lè ṣe kí ni, o lè dìbò àbí print, kí la fẹ́ ṣe print àbí kí ni, a lè ní kí ni, o lè dìbò. So àbí tí ò bá ṣe báyìí, kí la fẹ́ ṣe nísàlẹ̀ pé else, mo kàn fẹ́ fi ìyàtọ̀ tó wà níbí kan, okay, a lè ní else. So else la máa lò nígbà nísìnyí. So a máa lo else statement. So máa ní, so mo lè ibi under if ló máa wà, kò ń ṣe under while. So màá bẹ̀rẹ̀ pé, so kí ni else, kí la fẹ́ ṣe tí ọjọ́ orí bá ti tó 18, kí la fẹ́ ṣe? Ní pé else, else, else àbí. So tó bá tó, kò ní nǹkan ìbílẹ̀ pé, ah, is equals to equals to, mo kàn lè wá ìgbà yẹn mo ní pé else print ọmọ kékeré ni ẹ́, o ò lè dìbò. So nǹkan bá tí mo ṣe nígbà nísìnyí, mo béèrè pé ọjọ́ orí ẹ̀, ìgbà tó bá ti tó ọjọ́ orí ẹ̀ pé 18, á wá wo ọjọ́ orí ẹ̀ pé, ah, ṣé ọjọ́ orí ṣe jẹ́ ju 18 lọ àbí ó jẹ́ 18? And ah, ó ju 18 lọ, ó dẹ̀ àbí kó jẹ́ 18, ó máa pé ó lè dìbò, á sì máa béèrè lọ́wọ́ ẹ̀. So mo fẹ́ nǹkan tó jẹ́ pé tí ó bá ti ju nǹkan tó ju 18 lọ, tó kéré sí ọdún 18, ẹ jẹ́ ká kúkú dá program Ká dá ọ̀rọ̀ yẹn nípa a ṣe mọ́ ìgbà tó yẹ pé ò lè dìbò, máa lọ lé. So ó yẹ kí program yẹn kó terminate, kó dúró, kó má tún béèrè ọjọ́ orí ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká so a lè kí la máa lò kó tó máa ṣe kí ni a kò máa ṣe kí ni a máa lo break statement àbí break. So ẹ jẹ́ ká run ní kíní, so kí n fi hàn yín nǹkan tí ó jẹ́. So ká mọ nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ yìí. Tó bá ti wá ṣe eléyìí tán nísìnyí, nǹkan tó kù tá máa move lọ sí ni a máa wo nípa bá ṣe lè, a máa wo iṣẹ́ ní kíláàsì kan tá máa build calculator ní inú Python tí a lè lò fún iṣẹ́ wa. So ìjà àwọn nǹkan báyìí tó lè bá ti print tán nísìnyí, mo kàn fẹ́ fi bá ṣe lè lo while loop náà, bá ṣe lè lo while àti if mọ́ra wọn tó máa fún wa ní èsì tá a fẹ́. Tó jẹ́ pé kò ṣe pé àwọn tàbá kò ti tẹ èyí tó bá ju 18 lọ, a kò tiẹ̀ dúró, a kò fi máa béèrè pé bí oríṣiríṣi èèyàn ló fẹ́ wọlé kan. Ìwọ pé ìwọ 18, ìwọ 19, ìwọ 20, ìwọ 22, ìwọ 23. Ó yẹ ká lè gbà pé wọ́n at least Python máa béèrè àwọn nǹkan bẹ́ẹ̀ pé o lè dìbò 22, o lè dìbò 25, o lè dìbò. So nǹkan tí while máa ń béèrè ni while tún máa prompt ẹ, wọ́n máa tún máa béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹ títí, títí, títí tó bá, àfi tó condition kan bá, tó bá débi condition ní pé, ah, condition yìí bí báyìí ni condition yìí jẹ́, tó bá tí condition bá ti dé bẹ́ẹ̀ báyìí, dúró, má ṣe kankan mọ́. So ó lè béèrè pé ọjọ́ orí ẹ nísìnyí, ó lè pé kí lọ ọjọ́ orí ẹ. Ká ní pé mo fi ọjọ́ orí mi sí ibí báyìí, mo fi 20 síbí, 20 ọdún, á sì tún máa béèrè lọ́wọ́ mi. Nǹkan tí while máa ṣe nìyẹn. Ó sì pé fi o lè dìbò, fi ọdún máa ní mo fi 20, 84 síbí báyìí, ó lè máa ṣe kí ni, á tún máa béèrè again. Sí nǹkan tí while máa ń ṣe nìyẹn. But tí bá ti wá lo, tí bá ti lè, tó jẹ́ pé kò ń ṣe 18, tó bá ti kéré sí 18 yìí, tó bá ti kéré sí 18 yìí, ó máa sọ pé print ọmọ kékeré. Jẹ́ ká lo, ká ní pé mo lo 17 níbí báyìí nísìnyí. Ẹ̀yìn nǹkan tó ṣe nígbà pé ọmọ kékeré ni ẹ́, o lè dìbò, ẹ pé program máa ṣe kí ni, ó dúró, kò tún máa béèrè mọ́ lọ́wọ́ wa mọ́ pé fi ọjọ́ orí ẹ sí ibí báyìí. Nǹkan tá à ń pa ṣe lè lo while mọ́ break statement. So ẹ jẹ́ ká fi kíní yìí ká fi ṣe calculator kékeré kan. Calculator lè máa béèrè pé kí ni calculator máa ṣe, pé ó máa béèrè nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà àkọ́kọ́, fẹ́ pé nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì tó yẹ pé ó bá jẹ́ plus ni wọ́n, pé kó lè ṣe pé kó lọ add wọn. Tó bá jẹ́ pé minus ni, ó yẹ pé kí ló lè kó lè minus nọ́mbà náà. So ẹ jẹ́ ká lè wò fúnra wa. So àkọ́kọ́ náà, so nǹkan mẹ́ta ni màá kọ́kọ́ declare gẹ́gẹ́ bí variable mi báyìí bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. So as a programmer, àkọ́kọ́ ni pé kí ni mo fẹ́ lò, kí ni program mi máa jálé lórí. So àkọ́kọ́ náà, wàá kọ́ declare nọ́mbà tó fẹ́, àwọn nọ́mbà méjì tó fẹ́ lò, nọ́mbà méjì tó fẹ́ lò, nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì, torí nọ́mbà méjì la kò fẹ́ lò ní ibí báyìí, a fẹ́ lò ju nọ́mbà méjì lọ. So àkọ́kọ́ náà, nọ́mbà tí mo kọ́kọ́ fẹ́ lò, wàá fi yẹn sí, wàá fi ẹlẹ́ẹ̀kejì náà input ẹlẹ́ẹ̀kejì. Wàá dẹ̀ wá lo operation tó fẹ́ lò. Ṣé plus ló fẹ́ lò ní, ṣé minus ló fẹ́ lò, ìyẹn náà máa wà nínú variable náà. So ẹ jẹ́ ká lọ ṣe papọ̀, okay, pé àkọ́kọ́, nọ́mbà àkọ́kọ́. So ẹ jẹ́ ká declare three variable yẹn. Nọ́mbà, ẹ jẹ́ kí n lo, mo fẹ́ lo while loop tí wọ́n bá ṣe máa béèrè lọ́wọ́ mi, tí màá fi gba àwọn àmì yẹn sí. Mo fẹ́ ní pé kó jẹ́ pé ẹ̀yọ̀kan ni mo ti máa dúró. So mo lè ní while true. While true. Okay, tó bá tí kíní bá ti jẹ́ òótọ́, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Okay, ẹ jẹ́ kí n fi àwọn variable yẹn sí. Kí n lè ní pé okay, mo ní okay, nọ́mbà àkọ́kọ́. Kí nọ́mbà àkọ́kọ́ mi, mo lè ní, so mi ò ní lo integer mi báyìí. Kí ló dé tí mo ṣe lè lo integer mi báyìí? Nítorí pé ìgbà míì mo lè fi 4.5 àbí 6.7. So float ni mo máa lò. Float máa gbà mí láyè láti fi integer sínú nọ́mbà yìí, ó dẹ̀ tún máa gbà mí láyè láti fi float síbẹ̀. Nọ́mbà tó ní àmì dot àti nọ́mbà tí ò ní àmì dot. Ṣùgbọ́n tó bá ní pé mo lo integer mi báyìí nísìnyí, mi ò nílò nọ́mbà tó ní àmì dot, ó máa fún mi ní error. So a jẹ́ pé float, then máa jẹ́ input àti fi sí, fi nọ́mbà sókè, wá fi, mo wá lè béèrè pé Input kò ń ṣe inner input. Input. So kí ni mo fẹ́? Ni pé fi nọ́mbà àkọ́kọ́, fi nọ́mbà àkọ́kọ́ síbí yìí. So nọ́mbà àkọ́kọ́ yìí bíbá ló máa wà ṣe, ló máa ṣe kí ni ló máa wà. So mo lè fi quote síbẹ̀. So àpẹẹrẹ, so màá nọ́mbà, so láàárín wọn ó yẹ kí n lo operation, àbí operation tí mo lè kọ́ mo ní a ní arithmetic operation, a dẹ̀ ní logic àwọn yòókù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n arithmetic la fẹ́ lò níbí báyìí nísìnyí. So mo lè ní operation, àbí no, ẹ jẹ́ kí n má lo operation, mo kàn lè lo àmì, àmì tó máa wà níbẹ̀, bóyá plus ni, bóyá minus ni. Ok, kí n lọ pé àmì kí ló jẹ́? Ok, mo lè ní àmì nísìnyí, mi ò lè lo integer, mo lè lo float, normal text mo máa lò, tó jẹ́ pé ọ̀rọ̀ lásán ló máa jẹ́, torí ó lè jẹ́ plus ọ̀rọ̀ ni, minus náà ọ̀rọ̀ ló máa jẹ́, gẹ́gẹ́ bí tá bá fẹ́ lò wọ́n papọ̀. So mo lè ní ok, input, kí ni mo fẹ́ kí input yẹn pé mo lè ní yá fi kí ni, fi àmì ìṣirò sí ibí yìí. So fi àmì ìṣirò sí ibí yìí. So tí bá ti wọlé nísìnyí, eléyìí jẹ́ kó lè bá yé wa kókó pé kí n fi àmì ìṣirò gẹ́gẹ́ bí variable mi. Torí tí a bá fẹ́ kọ program, a gbọ́dọ̀ kọ ní pé ó máa yé, máa tètè yé àwọn èèyàn tó bá ń ka program wa. Then ó wá kù nọ́mbà ìkejì tí ẹ kí n fi sí ibí báyìí tó máa fún mi láǹfààní láti add. Torí nọ́mbà méjì la fẹ́ lò, a lò ju nọ́mbà méjì lọ. Ìwọ náà lè ṣe mẹ́ta, kò sí wàhálà ńbẹ̀ náà. So mo lè ní, màá kọ̀ ní pé ok o, nọ́mbà ìkejì. So nọ́mbà kejì, kí ni mo fẹ́ jẹ́ kó fún wa? Mo lè lo kí ni, the same thing, float, torí nọ́mbà là ń sọ níbí báyìí nísìnyí. Màá lo input, input, mo ní ok o, fi nọ́mbà ìkejì síbí yìí. Now, ibi báyìí la ti máa lo if statement. So màá wá ní tí náà tí àkọ́kọ́ náà, ẹ jẹ́ kọ́kọ́ ro àkọ́kọ́ ń fi wọ̀nyí náà. So màá wá wá báyìí, màá wá ní tó bá jẹ́ pé àmì ìṣirò, ká jẹ́ pé àmì ìṣirò ó jẹ́, kí ló jẹ́? Ká ní pé ó jẹ́ plus, ó jẹ́ sign yìí. Ẹ pé ní string mo fi sí, torí ẹ mo ṣe lo string nínú ìṣàn, mo lo float níwájú ẹ̀. Tó bá jẹ́ pé ó jẹ́ plus yìí, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ fi nọ́mbà àkọ́kọ́ àti kejì, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ fi hàn. Màá ní okay o. Màá ṣe bá pé okay, nọ́mbà àkọ́kọ́, nọ́mbà. So mo lè ní, ẹ jẹ́ kí n fi hàn sójú àwòrán mi, mo lè ní print, àbí? Nọ́mbà àkọ́kọ́, àkọ́kọ́. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ add mọ́ kí ni? Nọ́mbà kí ni? Nọ́mbà ìkejì. So nǹkan báyìí mo fẹ́ show. So tí ó bá jẹ́ pé àmì yìí ló fi sí àárín ló jẹ́ bí operation ẹ̀, ó máa ṣírò nọ́mbà àkọ́kọ́ àti ìkejì, ó máa fi, ó máa ṣírò wọn papọ̀ mọ́ra wọn. Á wá ṣe kí ni, á fi hàn sí ojú àwòrán rẹ̀. Kó má bàa gbà lásìkò, ẹ jẹ́ kí n copy àti paste àwọn yòókù tí mo fẹ́ gbà lásìkò tá máa fi ṣe àwọn tó kù. So mo lè ní Control C, so màá kọ́ máa copy àti paste wọn, so máa tètè rọrùn fún wa láti tètè ṣe àwọn yòókù torí nǹkan tí a lè fẹ́ ṣe ṣì pọ̀. So mo lè ṣe pé ní pé kí n tún wo míì náà. So ẹ jẹ́ kí n tún wo Control V. So mo fẹ́ wo minus times àti raised power. So Control V, Control V. Mo pé mo lè sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí ó bá ti ń sọ̀rọ̀ nípa tó ju méjì lọ, tí condition if else tó bá ju méjì lọ, elif ló máa lò. So bí báyìí nísìnyí, a máa ní tó bá jẹ́ pé elif ló mọ̀ wá níbẹ̀, kò ń ṣe, so bá jẹ́ pé àmì minus ló wà níbẹ̀. Ok, kí la fẹ́ ṣe ní báyìí? A fẹ́ Minus nọ́mbà àkọ́kọ́ kúrò ní nọ́mbà kejì. Tó bá sì jẹ́ pé elif náà tún máa nígbà, tó bá sì jẹ́ pé elif, tó bá jẹ́ pé nọ́mbà ìṣirò rẹ, tó bá jẹ́ pé àmì tó fún ẹ òun ni àmì times ló jẹ́, kí la fẹ́ ṣe? A fẹ́ ṣe kí ni? A fẹ́ multiply nọ́mbà yìí, a fẹ́ multiply ẹ̀ mọ́ra wọn. So tó bá sì jẹ́ pé á bá pàmì ìṣirò yẹn, tó bá jẹ́ pé kí ló fún wa, ká ní pé modulo ló wà níbẹ̀, báyìí ló wà níbẹ̀. Kí la fẹ́ ṣe? A fẹ́ ṣe modulo méjèèjì yìí mọ́ra wọn. So nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì, kí ni, kí ló máa láàárín? Modulo ló máa wà níbẹ̀. Tó bá sì jẹ́ pé àmì rẹ, tó bá jẹ́ pé ká ní division ló fún wa, ká ní pé slash báyìí ló fún wa, division. So kí la fẹ́ ṣe náà? Nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì fi ṣe kí ni? Fi divide ara wọn. Tó bá sì jẹ́ pé kí ló pẹ́, tó bá jẹ́ pé àmì tó wà níbẹ̀, ká ní pé raised to power ló fún wa. Tó bá jẹ́ pé kíní báyìí ló wà níbẹ̀, kí la fẹ́ ṣe? A fẹ́ fi nọ́mbà àkọ́kọ́, a fẹ́ gbé lórí nọ́mbà ìkejì. So nǹkan báyìí ni à ń wò ní inú kíni, inú Python. So tí àwọn nǹkan báyìí tí kò bá jẹ́ bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe? So else, else, ẹ jẹ́ ká lo else, torí ẹlòmíì a kò lè tẹ àmì tí ò jẹ́ nǹkan kan. Else, tó bá jẹ́ pé àmì yìí o, tó bá jẹ́ pé àmì yìí kò jẹ́ plus, kò jẹ́ minus, kò jẹ́ àwọn nǹkan báyìí, so kí ni kó ṣe wá? A lè ní pé print, a lè ní pé fi àfihàn pé fi àmì, a lè fi àmì ìṣirò tó tọ́, tó tọ́, tó tọ́, tó tọ́ síbí yìí. Sí àmì tó tọ́ síbẹ̀, ok, síbẹ̀. Ẹ jẹ́ ká wò ní ká wo nǹkan tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì wa níbí báyìí. Bóyá ó máa fún wa ní èsì tí ó jẹ mọ́ra wọn. So gbogbo ẹ̀ la máa ń lò fúnra wọn. So ó ti ń béèrè lọ́wọ́ wa nísìnyí pé ká fi nọ́mbà àkọ́kọ́, ká fi nọ́mbà àkọ́kọ́ sí. So ká wò bóyá ó máa fún wa ní nọ́mbà àkọ́kọ́. So ó béèrè pé fi nọ́mbà àkọ́kọ́ síbí. So nọ́mbà àkọ́kọ́ tí mo lò níbí báyìí, mo lo 8. Ó wá béèrè pé fi àmì ìṣirò síbí, ká ní mo lo plus. Òun ni àmì ìṣirò mi. Kí ni mo fẹ́ ṣe? Ká ní fi nọ́mbà lẹ́ẹ̀kejì, mo lo 2. So ó yẹ kó lè fún mi ní kíni? 10. Ṣé pé ó ti fún mi ní 10 níbí báyìí? Gẹ́gẹ́ bí a so wá ń béèrè again pé fi nọ́mbà àkọ́kọ́ síbí báyìí, fi àmì ìṣirò síbí tó tọ́ síbí. Ó tún wá ní pé ó tún wá ń print pé else, fi àmì ìṣirò tó tọ́ síbí, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ báyìí. Kò yẹ kó ṣe kíni? Kò yẹ kó jẹ́ báyìí. So mistake tá a ṣe, àwọn eléyìí elif yìí a fi sí ibi báyìí. So elif, so nǹkan tó fún wa ní, tó jẹ́ kí ó jẹ́ wàhálà fún wa nìyẹn. Elif. So elif. So else ó máa jẹ́ nǹkan báyìí. Ká tún tún run. So mistake yẹn tí mo wò dáadáa kí n tó bẹ̀rẹ̀ sí ní run nìyẹn. Ká tún tún run ká wo nǹkan tó tún máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ìsàlẹ̀ níbí báyìí. So kí ló ń lọ ní nọ́mbà àkọ́kọ́ float input could not convert string to float. Elif àmì ìṣirò jẹ́ convert print nọ́mbà àkọ́kọ́, else print. So kí ló sọ níbí báyìí? Ẹ jẹ́ kí n tún kíní kí n tún run. Ó dà pé nǹkan kan bóyá ló ń wo ìṣirò àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe. Ká tún tún run ká wo nǹkan tí ó máa fún wa ní ibi báyìí tá a máa fi mọ èsì ọ̀rọ̀ wa níbí. So tá a bá ti run eléyìí, tó bá ti run nísìnyí, so a tún máa, ó ní nǹkan tá a tún fẹ́ check ní ibi báyìí. So nǹkan tá a fẹ́ check ni pé ó ṣe, ok, tá a bá ti pa, ok, a fi nọ́mbà àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, bóyá a add ẹ̀ mọ́ra wọn, bóyá a tún fi minus sí, a fi times sí, a fi percent, a fi modulo sí, a fi division sí, a dẹ̀ fi raised to power sí. So ó yẹ kó, tá a bá ti pa, ó ti sú mi, mi ò ṣe mọ́. Ó yẹ kó lè sọ pé mi ò ṣe mọ́. So yẹ kí program wa tún lè béèrè pé, ọ̀gbẹ́ni, ṣé o sì fẹ́ continue àbí o ṣe kíni, o ò continue mọ́? So nǹkan bẹ́ẹ̀ yẹn kó lè ṣe kíni, ó yẹ kó lè béèrè lọ́wọ́ wa pé, ṣé o fẹ́ bẹ̀rẹ̀ àbí o fẹ́ continue àbí o fẹ́ continue mọ́? Okay, mo fẹ́ continue. Yes, mi ò continue mọ́, ṣe kíni, kí n ṣe kíni, kí n fi no síbẹ̀. So kí program wa lè ṣe kíni, kó terminate. Torí one thing about while, so wá tí àwọn condition yìí, while tó bá yẹ pé àwọn condition yìí ó jẹ́ òótọ́, A sì máa tún máa béèrè, a máa béèrè, a máa béèrè, a máa béèrè, a máa béèrè. Ah, láì ṣe pé o fẹ́ fi ọ̀rọ̀ pa wá. Ó yẹ ká lè sọ pé, ah, mi ò ṣe mọ́, èyí tí mo ṣe ti tó, mo fẹ́ ṣe kíni, mo fẹ́ lọ sùn. So ó yẹ ká lè fún program wa ní àǹfààní láti sọ pé, ah, okay, mi ò ṣe mọ́, ó ti tó, okay, òun a ti parí ètò ẹ̀kọ́ wa ní èní. So ẹ jẹ́ ká ṣe eléyìí, ó sì ń run nísàlẹ̀ yín báyìí. Mo lè lo yẹn, okay, mo lè ní, mo tún lè declare another variable mi báyìí. So mo lè ṣe báyìí pé mo lè kè mọ̀ ní, okay, ọ̀rọ̀, ó lè yẹ kó lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀, okay, kíní, okay, input, ọ̀rọ̀ input, mo lè ṣe báyìí pé input kíní pé ṣé o sì fẹ́, ṣé o sì fẹ́, ṣé o sì fẹ́ gbìyànjú sí, gbìyànjú sí, ṣé o sì fẹ́ gbìyànjú sí? So màá pé okay yá, yes tàbí no, pé ṣé òótọ́ àbí rárá. So bá ní pé màá lọ pé okay, màá tún wá lọ pé, màá tún wá lọ if ní báyìí pé, so màá ní pé if ní báyìí pé tó bá jẹ́ pé ọ̀rọ̀, mo lè lo string, mo lè lo method ní báyìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà ní string lọ́lẹ̀, ọ̀rọ̀ orúkọ, so mo lè lọ́tọ̀ pé ká pé ẹni lè tẹ YES, capital letter Y àti small letter, ó kò lè join àwọn nọ́mbà letter yẹn, but tó bá jẹ́ kó sì sọ, kó ṣe nǹkan tí mo sọ ayé yín sìn, tí ọ̀rọ̀ lọ ló wà, tó bá jẹ́ pé kíni, tó bá jẹ́ pé ọ̀rọ̀, tó bá jẹ́ pé no ni, tó bá jẹ́ pé no ni, tó bá jẹ́ pé no ló fún wa, ká ní pé àpè mi ò ṣe mọ́, mo ti parí ọ̀rọ̀, nígbà pé ẹni yóò fẹ́, kò fẹ́ continue mọ́. So mo lè wá sàlẹ̀ nígbà nísìnyí kí n fi break statement sísàlẹ̀. Mo pé true yìí tó bá fi pé, à, kí ló kù nísìnyí, mo lè lo kíni, mo lè lo break statement. So níbí báyìí. So mo lè lo break. So nǹkan tí eléyìí sọ níbí báyìí nísìnyí, kí wọ́n ṣàlàyé àwọn code yìí nísìnyí fún pé àkọ́kọ́ while true máa béèrè, kó máa tún máa béèrè question, máa béèrè question, ló fi ìbéèrè pa mí ni. A máa bá wọn béèrè pé nọ́mbà àkọ́kọ́, fi nọ́mbà àkọ́kọ́ sí, àmì ìṣirò tó wà láàárín ẹ̀ fi síbẹ̀, nọ́mbà ìkejì fi sí. So tó bá jẹ́ pé àmì ìṣirò tá fi síbẹ̀, nígbà tó ń béèrè àmì ìṣirò, tó bá jẹ́ pé plus la fi síbẹ̀, ó máa ṣe kíni, ó máa fi àfihàn eléyìí sí ojú àwòrán àmàlà, ó máa nọ́mbà àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì máa fi kíni, ó máa ṣí wọn papọ̀ mọ́ra wọn. Tó bá sì jẹ́ minus ni, ó máa yọ wọ́n kúrò láàárín, ó máa yọ nọ́mbà àkọ́kọ́ kúrò ní nọ́mbà kejì. Tó bá sì jẹ́ pé times ni, ó máa multiply nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì mọ́ra wọn. Ṣùgbọ́n tó bá sì jẹ́ pé àmì ìṣirò yẹn sign ló fún wa, ó máa divide nọ́mbà àkọ́kọ́ àti nọ́mbà kejì, ó máa fún wa ní remainder èyí tó kù, òun ló máa fún wa. Pẹ̀lú mo sọ nípa àmì modulo nígbà tá à ń ṣe arithmetic operator. Tó bá jẹ́ pé division ni, pé ó fẹ́ gé ká gé ra wọn ni, so máa gé àmì àkọ́kọ́, ó máa fi àmì kejì gé àmì àkọ́kọ́, so ó máa fi answer, ó máa fi hàn sí ìsàlẹ̀ yìí báyìí. Tó bá jẹ́ pé àmì yẹn jẹ́ times tàbí lẹ́nu raised to power, ká ní pé àmì àkọ́kọ́ mo fi eight síbẹ̀, àmì kejì mo fi ẹ̀ta síbẹ̀, ó máa ṣe two raised to power three, that is, ó máa ní èjì o multiply ní ìgbà mẹ́ta, lọ́nà mẹ́ta, so máa fún wa ní two times two times two, which is what? Which is eight. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àmì tá fi síbẹ̀ kò ní pé kò jẹ́ àwọn àmì tó wà mẹ́ta yìí, àmì gbogbo àmì tí mo síbẹ̀ kò ń ṣe nǹkan nínú wọn. Kó jẹ́ pé bóyá àmì bóyá mo lè fi bí àmì bí, bóyá bí mo kàn fi b síbẹ̀ àbí mo fi nǹkan àmì tí ò jọra wọn síbẹ̀, ó máa fi, eléyìí ló máa fi hàn print, fi àmì ìṣirò tó tọ́ síbẹ̀. So ó tún máa béèrè ọ̀rọ̀ yìí pé ṣé o fẹ́ continue? Ṣé o ti fẹ́ continue? Ah, ok, mi ò fẹ́. Ó máa béèrè yes or no. Tó bá jẹ́ pé yes, no ni mo type sí pé, ah, mi ò ṣe, mo ti tó, tó now. Ó ṣe kí ni, ó máa break, ó máa parí program yìí. Jẹ́ ká wo nǹkan tó wà níbí báyìí. So àkọ́kọ́ náà, so ó ń béèrè àmì, ká ní mo fi ẹ̀jọ sí bí báyìí. Ẹlẹ́ẹ̀kejì, ó ń ṣe kí ni, ó ní fi àmì ìṣirò tó fẹ́ lò, ká ní mo fi plus síbí. Ká ní ok, wá ní kí ni àmì ìṣirò ẹlẹ́ẹ̀kejì, mo fi èjì síbí, ó fún mi ní kí ni, ẹ̀wá. Ó tún máa béèrè again, bóyá fi àmì nọ́mbà àkọ́kọ́ síbí báyìí, ká ní mo fi 12 síbí, ká ní mo wá fi àmì slash síbẹ̀ pé mo fẹ́ divide ni, mo wá fi kí ni, ẹ̀rin mo fi síbí báyìí.
So kí ló máa fún mi? Ó máa fún mi ní ẹ̀ta. Ó yẹ kó tún béèrè again, fi nọ́mbà àkọ́kọ́ sí ibi yìí. Ká ní mo fi 18 síbí. Mo ṣe kí ni? Mo wá fi, ká ní mo kàn lo nọ́mbà, mo kàn lo àwọn àmì tí ò jọra wọn. Ká ní mo lélẹ̀, ká ní mo lo bí at ní àmì tí mo lò níbí báyìí. Mo wá fi kí ni? Mo fi, ó ní wọ́n pé nọ́mbà kejì, mo fi bí 12 síbí. Kí ló máa fún mi? Ó máa ní fi àmì tó tọ́ síbí. Ó tún máa béèrè question yìí ní ọwọ́ mi. So ká ní pé mo tún wá ní pé okay o, okay, wá tún béèrè pé ó tún fi àmì, ká ní mo fi méjì síbí àmì níbí báyìí. Kí ni mo fi times. So kí ni mo wá ṣe? Kí ni mo fi ẹ̀ta síbí? Kí lẹ ó máa fún mi? Ó máa fún mi ní ẹ̀jọ torí two raised power kí ni? Two raised power 18. Ṣé nǹkan tó wà níbẹ̀? Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé loop yìí ò terminate. Nǹkan ṣẹlẹ̀, kò dé ibi báyìí, ọ̀rọ̀ yìí kò béèrè ọ̀rọ̀ yìí, kò béèrè ọ̀rọ̀ yìí níbí báyìí. So mo fẹ́ jẹ́ kó tún béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi. So ibi tí mo gbé ọ̀rọ̀ yìí sí, nǹkan kan ṣẹlẹ̀ níbí báyìí. Else yìí, ẹ má jẹ́ ká lò níbí báyìí, ká lo elif níbí báyìí. So that a lè, torí else yìí ló dà pé wọ́n terminate níbí báyìí. Kó pé ah, elif yìí ó tún wá, tó bá dé ibí báyìí, ó tún wá padà sí òkè yìí. Tún náà béèrè kíni. Ẹ jẹ́ ká lo elif, ká wò bóyá ká fix error tó wà nínú program yìí, bóyá ó máa padà fún wa ní ọ̀rọ̀ yìí, bóyá ó máa dé bí ọ̀rọ̀ yìí. So ẹ jẹ́ kí n tún run nísìnyí. Àbí kó jẹ́ pé mi ò lò láti ilẹ̀, bóyá mo pé nígbà tí wọ́n kọ́kọ́ code yẹn, okay, ẹ jẹ́ n wo nǹkan tó wà níbí báyìí. Ó máa fún mi ní error. Náà pé nígbà tí mò ń kọ code yẹn, mo ti kọ lé, mi ò save rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So ẹ jẹ́ kí n wo. Ẹ jẹ́ ká ṣì lo else yẹn. Tí n bá ti wá lò yẹn, tí ò bá ti wá fún mi nìyẹn, ká ní pé nǹkan kan tí ń ṣẹlẹ̀ gangan nìyẹn. A tún wá tún code yẹn, a tún tún wò lẹ́ẹ̀kan náà sí. So else yìí ló sì padà fún mi kíní ìrántí Python. Ká ní sùúrù díẹ̀ náà. So ẹ jẹ́ kí n tún run again. So mo tún tún run. Torí one thing about program ni pé tó bá ti save alákọ̀ọ́kọ́ tó ṣe, error tó ṣe. So alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, alákọ̀ọ́kọ́ yẹn ló ṣe print fún mi. Kò sì béèrè, kò béèrè nípa eléyìí mọ́. Ó sì ń run lọ́wọ́, jẹ́ ká wo nǹkan tó máa fún wa. Tó bá ti parí eléyìí, a ti parí ọ̀rọ̀ nípa if else statement yẹn. So a máa move lọ sí list data type tó wà nínú Python. So nínú list náà, a máa lo àwọn data type tó kù, a máa lo àwọn nǹkan bá báyìí. A máa lo for, a máa lo while, a máa lo if else statement náà. So àwọn nǹkan bá báyìí la máa lò. So tá bá ti ní àgbọ́yé àwọn eléyìí, so máa rọrùn láti fi ìyẹn láti ṣe, láti lò yẹn. So ẹ jẹ́ kí program yìí kó print. Tó bá ti print tán, kò sí wàhálà. So a kọ̀ wò, nǹkan tí mo kàn fẹ́ wò ni pé mo fẹ́ wo ibi báyìí tó máa ní pé tí ó ṣe program wa tó máa terminate ibi báyìí. So ó yẹ kó béèrè ọ̀rọ̀ tó bá ti dé ibi báyìí, ó yẹ kó tún lè béèrè ọ̀rọ̀ yín pé tó bá ti fi plus àbí minus àti division sí, ó yẹ kó tún lè béèrè ọ̀rọ̀ yín pé ṣé o fẹ́ gbìyànjú sí, yes or no. Tó bá jẹ́ pé no ni mo type síbẹ̀, so kò ní béèrè ìbéèrè yẹn mọ́, ó máa dá ìbéèrè yẹn dúró. So bó ṣe lè kọ program, nǹkan tí while tó ń sọ nìyẹn. But tó bá ní pé o fẹ́ lo while, tó ní pé kò fẹ́, o lè yọ while kúrò ńbẹ̀. So kí ni wàá kọ́ bẹ̀rẹ̀? So ibi tab rẹ̀ yìí, ibi tab yìí, ṣe rí àmì yìí, ó máa wá síwájú báyìí. Wọ́n pé Python tí ń bá Python pé Python lo curly bracket. Tó bá jẹ́ pé JavaScript ń lò ní, sórí àwọn ọ̀rọ̀ yìí, inú curly bracket ni ó máa wà. Ló máa fi determine pé àbí ibi tí àwọn ọ̀rọ̀ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ lélẹ̀, block of code ni. But Python máa ń lo tab ní Python lò. So àwọn ọ̀rọ̀ yìí make sure pé nǹkan tó ń ṣe pé nọ́mbà yìí ò padà gbé wá sí ẹ̀yìn níbí báyìí, ò yọ àyè tó ń bá ò yọ kúrò. Tó bá ti yọ kúrò báyìí, program máa ní wàhálà. So nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nìyẹn. Ẹ jẹ́ kí program wa kí ní ṣe run lọ́wọ́. Tó bá ti run tán, a máa try nǹkan tá a ṣe tán nísìnyí, a máa try yẹn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣiṣẹ́, a nípa ti parí ètò ẹ̀kọ́. Tó bá tún ṣiṣẹ́, tó bá fún wa ní error, a tún máa debug error yẹn, a máa wo ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ nínú ètò wa. Yẹ fún mi ní àǹfààní díẹ̀, ó sì ń run lọ́wọ́ nísìnyí. So kò ń ṣe, ó ṣe wọn kò ń ṣe eléyìí, kò ń ṣe arithmetic náà lò lórí àwọn kíní báyìí. Wọ́n pa lò nípa tí nǹkan bá jẹ́ nǹkan báyìí bí ó jẹ́ pé o lè lo logical operator náà tí mo ṣàlàyé ní ètò ẹ̀kọ́ mi ní ìbáyìí. O lè lo compare, àti lo comparison operator yìí, àti lo greater than or equals to, less than or equals to, o lè lo nínú if else statement. O tún lè lo in yìí náà, o lè lo in yìí náà, o lè lo nínú if else statement. Àti arithmetic operator là ń lò tán lọ́wọ́ ń sìn. O tún lè lo kí ni, o lè lo kí ló kọ ẹ̀, o lè lo logical operator yìí pé ká ní pé ẹni yìí, ká ní pé kò jẹ́ kí ló kọ ẹ̀, kò sign on, kò yá pé orúkọ ẹni yìí kò jẹ́ Sabi, kò dẹ̀ ń ṣe ọmọ ọdún báyìí báyìí, ṣe nǹkan báyìí, àjẹ́bẹ̀ ṣe nǹkan báyìí. So o lè lo nínú if else statement, o lè lo arithmetic operator, o lè lo logical operator, o lè lo comparison operator, o lè lo membership operator, o lè lo bitwise operator náà. Kò sí yàtọ̀ náà tó lè lò náà. Àwọn kìíní gbogbo àwọn operator lè lò ní inú fún kí ló kọ ẹ̀, fún Python programming, fún if else statement. So ẹ jẹ́ ká wọ ẹjọ́ fún mi ní àǹfààní òkú wọn bá díẹ̀ tí eléyìí á fi tí a fi ṣe àfihàn èsì wa ní ìsàlẹ̀ ń bí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ fún mi ní ẹgbàá mi lásìkò díẹ̀. Mo máa fi àfihàn iṣẹ́ yìí fún wa gẹ́gẹ́ bí mo fẹ́ wọlé ohun tí ó jẹ́ pé ó padà máa fún wa ní answer wa bí. Ẹ jọ̀ọ́ má bínú, fún mi ní àsìkò díẹ̀. Ok, ó ti ń ṣe àfihàn ẹ̀ ní ojú ẹ̀rọ terminal wa ń sìn. Àkọ́kọ́ náà, mo fẹ́ wo kí ni mo ní gbogbo náà kọ́ ni máa try. Ẹ jẹ́ kí n wo. Ok, mo fẹ́ lo bóyá bí 62. Mo fẹ́ add ẹ̀ mọ́ ara wọn. Ok, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo lò? Kí ni mo fi èjì kún? Kí ló máa fún mi? Ó lè fún mi ní 64. Ká ní pé ó wá tún béèrè pé ṣé pé sọ béèrè pé ṣé o fẹ́ gbìyànjú àbí o ò gbìyànjú mọ́? Ok, mo ṣe kí ni, bí bá ti tẹ anything nǹkan, mo lè tẹ yes síbẹ̀. So ó tún máa béèrè kí ni ẹ lọ. Ok, nọ́mbà àkọ́kọ́, ok, kí ni 45. Kí ni mo fẹ́, àmì wo ni fẹ́ jẹ́ kó wà láàárín? Mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ divide ní. Ok, mo fẹ́ divide. So kí ló máa ń béèrè fún máa ṣe kí ni, mo fẹ́ divide pẹ̀lú àrùn. Kí ló máa fún mi ní 9. Ní pé mo fẹ́ ṣe raise to power. Ó tún wá béèrè pé ṣé mo fẹ́ continue, pé yes, mo fẹ́ continue náà. Ẹ jẹ́ kí n tún béèrè. Mo máa béèrè lọ́wọ́ yín. So kó bá dàbí pé o kò bẹ̀rẹ̀ sí ní, ó lè tún sú ẹ pé mi ò ṣe mọ́ jàre. So wàá kàn tẹ no, ó dẹ̀ máa break statement, máa break code ẹ̀. So tí n bá fi, wọ́n pe nọ́mbà àkọ́kọ́ síbí, ká ní mo fi 3, mo fẹ́ ṣe 3 raised to power 4, ẹ̀ta. So raised to power kí ni, raised to power 4 àbí raised to power 3, double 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 quote ní raised to power. So mo ṣe pé raised to power kí ni, ẹ̀ta, ó yẹ kó lè fún mi 27, pé multiply 3 ní ọ̀nà ìgbà mẹ́ta, that is 3 times 3 times 3. So kí ló answer wà fún 127. So ó tún máa bẹ̀rẹ̀ pé ṣé tó fẹ́ continue? Bẹ́ẹ̀ ni, mo fẹ́ continue. Ẹlẹ́ẹ̀kẹ́. So ẹ jẹ́ kí n kọ́ tán ìbàyẹn. So ká ní mo fi nọ́mbà, ká ní mo fi 43 síbẹ̀. So mo wá lo, wá ní kó kí n fi àmì sí, mo wá àmì tí mo wá fi síbẹ̀, àmì tí ò dá ni mo fi síbẹ̀, illegal àmì. Ok, mo wá máa béèrè ẹlẹ́ẹ̀kẹ́. Ok, fi àrùn síbí báyìí. So ẹ jẹ́ nǹkan tó máa fún wa. So ní pé fi àmì tó tọ́, ní pé kò ṣe ìṣirò ẹ̀ fún mi torí pé àmì yìí kò sínú àmì tí ó wà ní ibi báyìí. Ó wá ní fi àmì ìṣirò tó tọ́ sí ibi síbẹ̀. So tí wọ́n á bí pé ṣé mo fẹ́ continue? Ok, ó ti sún mi jàre, mi ò ṣe mọ́ jàre. Mo ṣe kí ni, no, mi ò ṣe mọ́. So ó ṣe kí ni, ó máa ní pé kò béèrè, kò tún béèrè, kò béèrè béèrè mọ́, ó ti parí nìyẹn. So bá ṣe lè kọ́, ṣe lè build calculator tó jẹ́ tó máa wúlò fún wa lélẹ̀. Ẹ ká pàdé nínú list data types. Ẹ jọ̀ọ́ subscribe to channel mi, bá ń like, kó lè bá mi share.